Wò ó. Ẹ̀rù ńlá ni ẹ̀rù ọwọ́ rẹ̀ tó fi ń ṣèrùkẹ̀rẹ̀ tó fi jẹ́ ọba. Sàńgẹ́lì bá ní ẹmú adé ọba rẹ̀ wá, ẹjẹ́ ṣe é lọ́ba àwọn ọba. Kò sẹ́ni tó wà níwọ̀n nígbà tó ṣọpẹ́. Ó lóyún ara rẹ̀, ó bíra ẹ̀, ó sọ̀rọ̀ ẹ̀ ló kọ̀. Àpèrire àpèdáhùn, àpèsọjí. Olówó orí mi o, olówó orí mi o, bàbá mi dáadáa. Wọ́n kọrin ògo, wọ́n kọrin ẹ̀yẹ o. Wọ́n kọrin ògo, wọ́n kọrin ẹ̀yẹ o. Àwọn áńgẹ́lì tí ń kọrin. Ohùn wọn dùn, ó dùn kọjá oyin. Níbi tí àtùpà olójú púpọ̀ tẹ́ sí lọ rẹpẹtẹ. Níbi tí a fi góòlù nìkan mọ́, wúrà aládé lórí, wúrà tá a ṣe ní ọ̀ṣọ́. Ilẹ̀ tó ń dán wìnrin láàrin ọ̀nà àti lẹ́bàá ọ̀nà ní wúrà fọ́nká sí. Kìkìdá àárín ọ̀nà tá a ń làjà níbi àwọn mímọ́ ń gbé ń kọjá lọ́wọ́. Wọn ò yé kọjá ní ìṣẹ́jú ìṣẹ́jú, ìṣẹ́jú ìṣẹ́jú ni wọ́n kọjá. Máa hó sẹ́tẹ̀ bó ṣe kété báyà. Fèrè hehe ṣeke, ṣèbóyè bàbàdà, sísá kó ṣèkéré bó ṣe dé à. Ọ̀nà wọn ni ọ̀nà tí wọ́n gbà, wọn ò pọnmi kọjá, wọn ò rú oúnjẹ kọjá, bẹ́ẹ̀ ni wọ́n yó ni wọ́n wẹ̀. Àríro àlá, ìwọ ló ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ibẹ̀ làwọn áńgẹ́lì ti gbé kọrin ooo tó dùn mọ́ mi. Wọ́n kọrin ògo, wọ́n kọrin ẹ̀yẹ, ẹ̀yẹ, kọrin ògo, kọrin ẹ̀yẹ, ẹ̀yẹ ooo. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Ìgúnwà ọlá, ọ̀rọ̀ gbódò gan, àṣírí ayé òun ọ̀run. Pátápátá ọlá kọ́rọ́gọ́dọ́ yìí, àlà funfun gbò, àríró àlá, ọba tí ń gbé nípẹ̀kun ọ̀run, gbẹngbẹlẹ́kú tó ń dá níbi tó kùnkùn, ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Seated upon the throne in heaven, there is no one like you. From the rising of the sun to the setting of the same, you alone are worthy to be praised, oh Lord. Glory be to your holy name. I celebrate your majesty. I celebrate your greatness. There is no one like you.
Faithfulness. Morning by morning, new mercies I see. Thank you, Jesus. Thank you, Lord Jesus. Mo rí àánú. Báwọn kan bá kúṣẹ́ nígbà kan láyé wọn. Tán bá wà lólówó, wọ́n á sọ wípé ìyanu ni. Bẹ́lòmíràn bá yàgàn rí tó bá wá dọlọ́mọ, wọ́n á sọ pé ìyanu ni. Lóòótọ́ ni ìyanu ni. Bọ́kọ̀ bá lànà tòrún jẹ́gẹ́, lẹ́nì kankan ò farapa. Ẹni orí rẹ̀ pẹ́ nílẹ̀ tá a ti rò pin tọ́lọ́run wá padà gbé ga. Tàbẹ́ni tó gbọ́jọ́ ikú tó palẹ̀ mọ́ tí ò padà wá kú mọ́. Gbogbo rẹ̀ ló jẹ́ ìyanu. Lóòótọ́ ni ìyanu ni. Ìyanu kan ṣe kẹ̀kẹ́, ó kà mí láyà ó títí. Ìlú kékeré kan wà, wọn ò tọrọ jẹ bẹ́ẹ̀ ni wọn ò là wọn ò ṣàgbé. Arábìnrin kan wà níbẹ̀ tá a jíṣẹ́ fún kó máa rí ìyanu. Ẹ̀dá ènìyàn lérò pé àánú lè tibẹ̀ wá o. Ó kúkú ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àbímọ náà bí ò tilẹ̀ jọ yanu. Ṣùgbọ́n bí ò ti jọ yanu tó, ọba ìlú kan ó ń wá kiri. Ó ń wá láti pa torí ẹ̀ ó kọ̀ọ̀pọ̀ lọ́pọ̀ ọmọ. Ẹ̀gbọ́n, kí ni ìjọ lójú? Kí ló fẹ́ fọmọ tálákà ṣe? Anyway, ayé ti rí nìyẹn, ẹni máa ga ojú rẹ̀ abẹ́ òru o. Orí àánú. Ìwọ náà wá rí àánú lónìí. Lórúkọ Jésù. Ó dàgbà. Iṣẹ́ ìyanu àkọ́kọ́. Ní Kánà ti Gálílì. Ọ̀rọ̀ nínú tẹ́ḿpìlì. Òkú ọmọ Jáírù. Bàtọ́lómíù afọ́jú ńkọ́. Ó létí padà ó létí. Ó lójú padà. Ó rìn lórí omi. Ah, ìyanu tó ga tó jọ èmi lójú o. Adábárábà sílẹ̀, àwa mú aláìṣẹ̀, ó máa ṣe o. Ìbámbá kan ìyà ẹ̀kúnrẹ́rẹ́ ata tí kò ṣe fi bọ́jú. Paríparí ẹ̀ lórí igi àgbélébú ló bá sọ. Ẹ̀gbọ́n abẹ́ orí àròyìn lára yeye. Èyí tó mọ̀ abẹ́ni lọ́wọ́ ẹ̀kún sí. Ìyanu wo ló tó èyí tàbí ènìyàn torí ẹ̀ṣẹ̀ aráyé? Ìyanu wo ló tó èyí o ìyá sọmọnù torí àwa ẹlẹ́ṣẹ̀ paraku? Ǹjẹ́ àwa ni òun ṣé a lè ṣe? Ẹ jẹ́ ká bíra wa. Ká má lè gbàpẹ̀nu akọ́ṣẹ́ ọba rán ni. Òkú àṣìṣe, ó jìjàkadì ní sáré, ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú, ó gbé ikú mì ní ó ní ikú oró rẹ̀ dà o. Ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà o. Ìṣẹ́gun rẹ̀ ọ̀rọ̀ ìyè aráyé kíkọ́. Ó jíǹde lọ́jọ́ kẹta. Ó jíǹde, ó jíǹde, síye, síye, ayérayé. Gbogbo ẹni tó bá yọ iye kó ká lọ. Ó jíǹde, síye, ló jíǹde, síye, ayérayé. Gbogbo ẹni tó yọ iye kó ká lọ. Ìtàn ìyanu. Ìfẹ́ lálẹ́ yóò látọ̀dọ̀ bàbá. Ẹlẹ́dùn bàbá wa. Ẹni fífẹ́ dá gbogbo wa tí kò fẹ́ ká pa. Ìyanu tó bí ìyanu ìtàn ìyanu.
Pé kò sí